Oyin o, ọmọge aláfẹ́, oyin ládùn, oyin ṣúgà, ó ti jẹ́sẹ̀ adìyẹ o, ó ti jẹ́sẹ̀ adìyẹ sẹ́. Oyin o, ẹsẹ̀ rẹ̀ ò gbé jẹ́.
Go on, go on. One, three. You can do it. You can do it. Up. Seven. Eight. You have to go harder. Nine. One more, one more, one more. 10. Ass to the ground. Yeah, go down, go down.
Ṣé báyìí?
Yeah, go down. Yeah, go no more, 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 more.
Mo go down.
Go down.
Mo go down. Mo Mo go down.
Go down, go down.
Mo go down.
Oh no.
Wo, mi ṣe mọ́, mi ṣe mọ́, kí ló dé? Ah. Ó burú. Ah, ó burú. Ó mọ̀ pé ó burú ṣá.
Kí ló dé?
Ládùúrú exercise tá a ṣe nínú yàrá lánàá. Ó wá fẹ́ pa mí síbí báyìí.
I'm just doing my job, ma.
Ah, ó kọ̀ gentle lójú mi, but nínú ẹkùn yẹn.
I'm just doing my job, ma. I'm just doing my job.
Ṣé bẹ́ni tó wà láyé ló máa ń ṣe exercise? Tó bá pa mí.
But you need it, ma. You need it.
Tó bá pa mí ńkọ́?
You need it for your body fit.
Èmi fẹ́ lọ order French toast. French toast wù mí jẹ pẹ̀lú pancake ṣó máa jẹ.
You're supposed to be eating veggies and proteins for now.
Dá ó burú. Ayọ̀mí lẹ́nu jèrè. Kí ló dé? Go up, go down, run, boom, ah. Tó bá ti yá ẹ̀ kó wá bá mi lókè, kó wá jẹ better French toast, ká jẹ pancake láyé wa.
Oyin jẹ́jẹ́ láyé gbà o, tẹni bùnkẹ́lẹ́, tẹni bùnkẹ́lẹ́.
David Dododo.
Ó lọ, ó lọ wà lára ẹ̀.
Grip, grip, grip. David Dododo.
My baby.
Sorry. I'm so happy to have you here. You have just brightened up my mood. Torí láti ọjọ́ tán kidnap driver àti help me, mo ti wà depressed.
Yeah.
Mood mi wà low, mo wà low. Only me in this big house. But I have you here now.
Yeah, I'm happy that you're happy. But Oyin, what about your husband? What if your husband comes?
Chief, kí ló ṣe chief?
Won't he come anytime?
Chief kẹ̀, ẹ wo funny. Chief ò lè padà sí kókó má pè mí. Wọ́n máa pè mí sórí aago ni. Yes. He will call me before he gets here. So ìwọ má gbọ́kàn sókè. Farabalẹ̀. Enjoy yourself, relax. Ṣe fàájì ara ẹ̀ ṣùgbọ́n it's me and you. Ṣùgbọ́n David Dododo. David. Ah, ah, kí ló ṣe? Ẹ ẹ kí ló dé? Aṣọ tí ẹ lè. You cannot be chief. Bóyá neighbor mi ni.
Okay, go and check. Go and check.
Ta nìyẹn gan náà? Ta ló fẹ́ pa fàájì mọ́ mi lára? Kí ló dé? Hey, sir, why are you banging? Do you want to break my door? Ta lẹ lè gan náà? Yes? Who are you?
Afternoon, oh, auntie.
Who are you?
Ah, David, don't hide oh. I can see you. Don't even try to hide. Ah, David, you get mind. Madam, come out away from me. David, you. You. So na here you come stay. Ah, Abajo. They tell me, but I no believe. David, so na here you come stay. Dey chop grape and wetin be that? Wetin be this? And apple. So you dey here dey enjoy, dey live la vida loca, and you leave me make I dey suffer. No wahala, na here all of us go dey. You leave me come dey stay with this old cargo. I hope say una get food for this house o, because we dey hungry.
Who is we?
Me and my baby.
You are pregnant?
3 weeks for David. Where is the food though? Me, I'm hungry. I'm eating for two. Ah, David, this way you do me, pay me oh. Ah, wallahi, you pay me. Hmm? So you leave me for that stupid face me I face you. You come here, come dey enjoy. Huh? Ah, see now. See AC. But for that your stupid house, I dey use my hand dey fan myself and my baby. Shey e good? Ah, go on. I go say I pack plenty clothes. I fit use this place do photo shoot. I just snap dey post for Instagram. Ah, wọ́n máa gbà. Wọ́n máa gbà. Ah, baby, this way you no good, wallahi.
Àjẹ́ lọmọ yìí máa jẹ́, àjẹ́ ni. Torí èmi àti David à ń gbádùn ara wa níbí báyìí. Baby yìí wá pa fàájì mọ́ mi lára ni, man. Ha! But kí ló máa ń ṣọkùnrin náà? David fún yàn lóyún ń tà. Ó dẹ̀ wá jókòó sílé mi bí n pé he's a single man. This is the reason why they say men are scum. Èmi ò dẹ̀ ráyè fún gbogbo shit yìí kí àwọn méjèèjì kan jáde nínú ilé mi. Mo máa lé wọn jáde ni. Ha! But ṣé mo ready láti jẹ́ kí David lọ? Torí bọ̀bọ́ yìí is too sweet. Ah, mo mọ nǹkan tí màá ṣe. Baby yìí máa lọ. Kò ṣáà lè ṣe nǹkan kan fún mi. Ṣó lè nà mí ni? Go get lost. Auntie, sister, èyí tó ṣe ti tó, bóyá wàá máa lọ. You have overstayed your welcome. Come and start going. Dìde fún mi jèrè. Màláyà.
Easy o, I'm pregnant o, please.
Get out.
David, oh yeah, now you heard her.
Tell her bye bye. Kí ló dé látàárọ̀?
I'll see.
You will see her where? Come on, get out. Come on, stop moving. Kí ló dé? Ó kàn jọjọ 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 látàárọ̀. Kí ló ṣe? He's not going anywhere. He's not going anywhere. Come and start going. You will see her in 9 months. Tell her.
You see me.
Say, I will see you in 9 months.
I'll see you in 9 months.
We see you in 9 months. Bóyá wàá máa lọ. Ṣé.
You see me in 9 months.
Come and take your leave. Oh, come and take your leave. Thanks for coming. Ṣùgbọ́n.
Auntie, how is that your sister-in-law? The one that has a shop at Apex Mall, shop number 22. Maybe I should go and pay her a visit. It's been a while.
Sister, wait now. Are you fine?
You don't want me to go again? No, I want to go. David, let me go now.
Have your seat.
I say it was. I came prepared for all of you.
You now ask her what she will eat.
I'm hungry.
What will you eat?
What do you have?
Oyin, oyin o, ọmọge aláfẹ́, oyin ládùn, oyin ṣúgà.
Ó ti jẹ́sẹ̀ adìyẹ o, ó ti jẹ́sẹ̀ adìyẹ sẹ́. Oyin o, ẹsẹ̀ rẹ̀ ò gbé jẹ́. Abẹ́rẹ́ nǹkan. Omidan la rò pa gbé. Àṣà ò mọ̀ pé idán gangan, idán la gbé, idán gangan lóyin. Àfi kó ṣáà máa rìn kiri.
Anthony, bóyá another baby mama lélẹ̀, a máa rógo o, a máa rógo sọ ọsọ lémi di Fuji House of Commotion. Eh, David, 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 ta tún nìyẹn? Who is that?
Maybe it's your husband.
Baby number two, àbí? Eh? Kí ló dé? Kí ló ń ṣẹlẹ̀ lónìí? Kí ló ń ṣẹlẹ̀? Munira.
Yes, Mom, Munira ni.
Oyin, oyin o, ọmọge aláfẹ́.